Responsibility of tackling kidnapping related cases. We always tell people there are stages to fighting of crime. You can do it before proactively, you can do it during, and you can also fight crime even after. So whenever
ALF Yorùbá TV.
Ẹ wo nínú ìròyìn tàsìkò yìí, ọ̀pọ̀ àṣírí òun ló ṣe bẹ́ẹ̀ tó tú sí gbàgede. Àsìkò ń bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí àwọn ìròyìn náà. Ǹjẹ́ ṣáájú àkókò náà, a máa wo kókó tí ń bẹ nínú ìròyìn wa fún ti àkókò yìí. Ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn agbébọn bu owó tabua fáwọn olùgbé ìjọba ìbílẹ̀ Yàbó ní ìpínlẹ̀ Sokoto. Wọ́n ní àìsanwó ọ̀hún, ìparun èrè oko náà ń kọ lẹ́tà sí o. Ó di ìpínlẹ̀ Anambra báyìí, ikọ̀ IPOB àti ikọ̀ fìjìláńtẹ́ náà ṣe ìkọlù síra wọn. Ẹ̀mí ènìyàn kan ti ṣe bẹ́ẹ̀ bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Tó ń ti ìpàdé àlàáfíà tó ń wáyé ní gbogbo ìgbà ní ìpínlẹ̀ Katsina, síbẹ̀síbẹ̀ àwọn agbébọn tó ṣe ìkọlù sí ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tá ti ṣekú pa àwọn ènìyàn tó tún já wọn míì gbé lọ. Ẹ kánjú abẹ́ǹkó, ẹ má torí tẹ fẹ́ jẹ kẹ́ ẹ máa bára yín jẹ́ o. Emir Kano ló ṣe ìkìlọ̀ fáwọn alájọṣepọ̀ ààrẹ Bọ́lá Mẹ́ẹ̀dì Tinubu. Gbẹgẹdẹ gbiná báyìí ṣe àwọn ọlọ́pàá ya wọ iléeṣẹ́ tán tí ń ṣe bẹ́ẹ̀ ṣe ìbọn ní ìpínlẹ̀ Akwa Ibom. Ọwọ́ tí afurasí méjì pẹ̀lú ohun ìjà olóró èyí tí wọ́n ń ṣe nínú iléeṣẹ́ burúkú ọ̀hún. Bẹ́ẹ̀ ni gbangba ti dẹkùn fáwọn àgbà méjì kan báyìí o, pẹ̀lú bọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe àlàyé páwọn ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ajínigbé ní ìpínlẹ̀ Delta. Ọ̀gọ̀rọ̀ owó tabua nábàlákàtà àwọn náà. Ìjà kúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, ibi tá a ti mú ròyìn wá rèé lájọ balẹ̀ bí nǹkan ṣe ń lọ náà là ń bá dọ́gba mímọ̀ ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa náà lárígbà akínyìn wípé ẹ kú àdúrótì. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè náà lórúkọ oníròyìn yìí, kókó oníròyìn láti mẹ́nu bà yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lọ́rìn kíni wí ẹja ṣe bẹ́ẹ̀ ká má bàbọ̀. Wọn ló dójú ẹ̀ báyìí o, àwọn agbébọn náà ṣe bẹ́ẹ̀ bu owó tabua fáwọn olùgbé ìjọba ìbílẹ̀ Yàbó ní ìpínlẹ̀ Sokoto. Wọ́n ní àìsàn owó ọ̀hún, ìparun èrè oko náà ń kọ lẹ́tà sí. Ìbẹ̀rùbojo ti wà lọ́kàn àyà àwọn olùgbé ìjọba ìbílẹ̀ Yàbó ní ìpínlẹ̀ Sokoto báyìí pẹ̀lú bá ṣe fi gbé bọnu lórí bí àwọn oníṣẹ́ láabi agbébọn bá ṣe ṣe bẹ́ẹ̀ kọ lẹ́tà ìta gbangba sí àwọn tán jẹ́ olùgbé ìjọba ìbílẹ̀ ọ̀hún, níbi tá ti ṣe ní àlàyé wípé owó tó tó mílíọ̀nù lọ́nà 15 náírà, 15 million naira, nìkan lọ́ọ́ rè tọ́jú ṣáájú kí wọ́n tó lè wọnú oko láti lọ́ọ́ rè kéré oko wọn. Wọ́n ní àìsanwó ọ̀hún, ìparun náà kọ lẹ́tà sí fún gbogbo èrè oko ètò àti jìsẹ́dìyà tí wọ́n ti gbìn sí inú ìlú ọ̀hún. Fún ìdí èyí, àwọn olùgbé agbègbè náà wọ́n ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ ọ̀hún wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣàánú wa o, ẹ má jẹ́ kí gbogbo ìlàkàkà wa lórí oko tá à ń dá yìí kó já sí pàbó, torí wípé àwọn ò ní ga bẹ́ẹ̀ làwọn ò ní go táwọn fẹ́ fún àwọn oníṣẹ́ láabi agbébọn tẹ́ ti ń kọ lẹ́tà tó ń béèrè owó tabua mílíọ̀nù lọ́nà 15 náírà sáwọn báyìí. Ó ti di ìpínlẹ̀ Anambra, ikọ̀ IPOB àti ikọ̀ fìjìláńtẹ́ náà ṣe ìkọlù síra wọn. Ẹ̀mí ènìyàn kan ti ṣe bẹ́ẹ̀ bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ní agbègbè tó pè ní Ezinifite, ìjọba ìbílẹ̀ gúúsù Nnewi tí ń ṣe ìpínlẹ̀ Anambra, oníṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́jọ́ 17 tí ń ṣe lọ́jọ́ 27 oṣù kẹwàá ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 8:30 òwúrọ̀ oníṣẹ̀lẹ̀ náà wáyé pẹ̀lú bó ṣe ní ikọ̀ àwọn agbésùmọ̀mí tí wọ́n pè ní IPOB èyí tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra tí wọ́n jẹ́ 15, òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ dé amára ogun pẹ̀lú ìbọn lọ́wọ́ wọn tán ni wọ́n wá láti ìpínlẹ̀ Imo ní agbègbè tó pè ní Amalum, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ wọnú ìpínlẹ̀ Anambra lẹ́yìn tán ni wọ́n fẹ́ ṣe ìkọlù sáwọn ènìyàn tó jẹ́ olùgbé agbègbè ọ̀hún. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ fìjìláńtẹ́ ti Agona Chamber òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ikọ̀ IPOB náà tó jẹ́ agbébọn, níbi tá ti ṣe ní àlẹ́ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ ara wọn. Ẹ̀mí ikọ̀ IPOB kan ó sì bá ìjàmbá náà ó bá a lọ nígbà tí wọ́n sì gba ìbọn ìléwọ́ tán ṣe bẹ́ẹ̀ tó gbé dání táwọn yòókù rẹ̀ tí wọ́n sì ná pápá bora sá kúrò ní agbègbè ọ̀hún. Tó ń tí ìpàdé àlàáfíà tó ń fi gbogbo ògbà wáyé ní ìpínlẹ̀ Katsina, síbẹ̀ àwọn agbébọn wọn tó ṣe bẹ́ẹ̀ ṣọṣẹ́ ní ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Àwọn ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ṣe ìkọlù sí báyìí ní ìpínlẹ̀ Katsina, níbi tí wọ́n ti dárúkọ ìlú tí wọ́n pè ní Kògáwà náà ṣekú pa ènìyàn kan, bẹ́ẹ̀ náà tó jí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ọ̀sìn tán jí kó lọ ní inú ìlú ọ̀hún. Wọ́n bá tún mórílé abúlé tó pè ní Unguwar Karima, níbi tó tún ṣekú pa ènìyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ míì nínú ìlú ọ̀hún. Bẹ́ẹ̀ náà ni Láyé Ràmà, ènìyàn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tán ti jí gbé báyìí àtọ̀gọ̀rọ̀ ohun ìkan ọ̀sìn ní inú ìlú ọ̀hún. Gbogbo ẹ̀ ló wáyé lánàá tí ń ṣe ọjọ́ 27 oṣù tá a wà nínú rẹ̀ yìí, níbi tá a ti sọ dímọ̀ wípé àwọn ènìyàn tó jẹ́ olùgbé agbègbè náà ni wọ́n ti wà nínú inú fu àyàfu báyìí, tó ń ti bí wọ́n ṣe ṣe náà rẹ̀ pé ìpàdé àlàáfíà ó ń ti gbogbo ìgbà ó fi ń wáyé. Síbẹ̀síbẹ̀ àwọn agbébọn wọn ò dáwọ́ ìkọlù wọn dúró lórí àwọn o. Fún ìdí èyí, àwọn kọ lẹ́tà sí ìjọba ìpínlẹ̀ Katsina àtàwọn ẹ̀ṣọ́ aláàbò pé ẹ má mọ̀ wò wá náà, wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa wá tán báyìí. Ẹ kúnjú abẹ níkò, ẹ má torí ohun tẹ́ ẹ fẹ́ jẹ́ kẹ́ ẹ wá bá tẹ́ ẹ fẹ́ jẹ́ kẹ́ ẹ bá jẹ́ o. Emir Kano ṣe ìkìlọ̀ fáwọn alájọṣepọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tó jẹ́ emir ti ìpínlẹ̀ Kano, Muhammadu Sanusi ẹlẹ́ẹ̀kejì, ó ní ó ṣe bẹ́ẹ̀ ṣe àlàyé ọ̀rọ̀ yìí, tó sì gba àwọn alájọṣepọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí àwọn mínísítà àtàwọn òṣìṣẹ́ rẹ̀, tó gbà wọ́n nímọ̀ràn wípé ẹ jẹ́ ká máa sọ òdodo fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtàwọn èèyàn tó kù nínú ètò ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe àlàyé eléyìí níbi ìfilọ́lẹ̀ ìwé àkànṣe kan àti àpérò tí wọ́n pè ní Oxford Global Thinking Tank Leadership ní Àbújá tí ń ṣe olúìlú ìpínlẹ̀ yìí, tí ń ṣe olúìlú orílẹ̀-èdè Nàìjíríà lánàá òde yìí. Ibẹ̀ ló ti ṣe náà lè wípé ṣe ẹ̀dá àwọn tí wọn ò jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó ní ìtẹ̀síwájú wọn làwọn tó súnmọ́ àwọn ìjọba yìí tó ṣe wípé wọ́n ń parọ́ fún wọn, àwọn tí wọ́n sì fẹ́ gbọ́ náà ni irọ́ tí kì í ṣe òtítọ́. Nígbà tí ń ṣe àlàyé ọ̀rọ̀, ó ní bí àpẹẹrẹ báyìí, táàrẹ kan tó bá wà ní àwùjọ, tẹnìkan bá gba ẹ̀rọ gbohùngbohùn tó fẹ́ bá ààrẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ní tí ó kọ́kọ́ wí ni wípé a dúpẹ́ lọ́wọ́ ààrẹ wa o, kí n ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà, a sì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún wa nírú ààrẹ yìí. Oníṣe kì í mọ́tàn yín, orin ẹ̀yìn ó ní wọ́n máa kọ fún ààrẹ, kódà ká mọ̀ wípé tí ń ṣe ó kù díẹ̀ káàtó. Oníṣẹ́ wa rí àwọn tó fẹ́ sọ òtítọ́, ní kété tó bá ti mẹ́nu lé ọ̀rọ̀ báyìí, níṣẹ́ ni wọ́n máa pè wọ́n ní ọ̀tá ìlọsíwájú ní orílẹ̀-èdè ọ̀hún. Ó ní fún ìdí èyí, àwọn tó rọ̀gbà yí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tán rọ̀gbà yíká, wọ́n gbọ́dọ̀ máa sọ òtítọ́ ní gbogbo ìgbà, torí wípé àwọn náà lè bá sọ̀rọ̀, ìta bá sì ti sọ òun làárẹ̀ yóò tẹ̀lé. Bàbá wa ń parọ́ fún un, kì í ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa wà lẹ́yìn, kò sì ní ìlọsíwájú nínú àlàyé èyí tó ṣe. Gbangba ti dẹkùn, àwọn ọlọ́pàá náà ya wọ iléeṣẹ́ tó ti ń ṣe ìbọn ní ìpínlẹ̀ Akwa Ibom, ọwọ́ sì tẹ afurasí méjì pẹ̀lú ohun ìjà olóró tó bá lákàtà wọn. Ní agbègbè tó pè ní Itam ní ìjọba ìbílẹ̀ Itu tí ń ṣe ìpínlẹ̀ Akwa Ibom ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Nínú àlàyé tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Akwa Ibom, Tifon John, ló sọ di mímọ̀ wípé arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Ani Ekan Edi, ẹni ọdún 39, ó ní ọwọ́ tẹ̀ pẹ̀lú alájọṣiṣẹ́pọ̀ rẹ̀ Ubongi Udofia, ẹni ọdún 35, ètò wọn ṣe ní àlàyé pé ọwọ́ pálábá wọn ṣẹ́gi lọ́jọ́ 24 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí, lásìkò tí wọ́n gbọ́ fìrìfìrì wípé wọ́n ní iléeṣẹ́ láabi kan ètí wọ́n ti ń rọ ìbọn, ṣe ìbọn, gbé ìbọn ta fáwọn oníṣẹ́ láabi tí wọ́n jọ wà nínú ìlú ọ̀hún. Nílẹ̀ tán ṣe ní àlàyé pé àwọn bíi adigunjalè, ọlẹ́gbẹ́ òkùnkùn àtàwọn agbébọn wo ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ kó ìbọn ọ̀hún tí wọ́n ń kó tà fún láti fi domi àlàáfíà ìpínlẹ̀ Akwa Ibom tó fi dà láàmú. Nígbà tí ìwádìí tó wá fojú hàn, wọ́n ya bò wọ́n ní iléeṣẹ́ láabi wọn ọ̀hún níbi tá ti fi páńpẹ́ òfin mú àwọn méjì pẹ̀lú ìbọn àtàwọn oníṣẹ́ burúkú tó ń lò láti fi pilẹ̀ ohun ìjà olóró ọ̀hún. Àwọn méjèèjì àti dábàá alákàtà wọn, wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé báyìí. Gbẹ̀gẹ́dẹ́ ti gbiná mọ́ àwọn bàbá àgbà méjì kan lórí o pẹ̀lú bó ṣe ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ajínigbé ní ìpínlẹ̀ Delta. Gẹ́gẹ́ bí Bright Edafe tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta bó ṣe fi fọ́nrán náà léde síta lẹ́ni tí ń ṣe ọjọ́ 28 inú oṣù kẹwàá ọdún tá a wà yìí, ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé àwọn géńdé àwọn bàbá àgbà méjì kan ètí ó ti dárúkọ arákùnrin Cyprian, ẹni 60 ọdún, tó ṣe ní àlàyé wípé ó ń ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú àwọn ajínigbé tá sì ń lo àsùnwọ̀n rẹ̀ láti fi gbowó tabua tó bá ti gbà lọ́wọ́ àwọn tó jí gbé sínú àsùnwọ̀n náà. Gẹ́gẹ́ bí ó ṣe ṣe ní àlàyé wípé wọ́n jí arákùnrin kan, wọ́n jí gbé ní ọjọ́ 3 oṣù kẹwàá ọdún tá a wà yìí, nínú tí wọ́n sì béèrè fún owó ìtúsílẹ̀ mílíọ̀nù 21 náírà èyí tí wọ́n san ṣáájú kí wọ́n tó tú arákùnrin ọ̀hún sílẹ̀. Nígbà tí ìwádìí sì fojú hàn tán, níṣẹ́ ni wọ́n lọ fi páńpẹ́ òfin mọ́ àwọn méjèèjì lágbègbè tó pè ní Ìhàlà láti ìpínlẹ̀ Anambra. Gẹ́gẹ́ bá ṣe wá tẹ̀síwájú nínú àlàyé, níṣẹ́ ni ọwọ́ pálábá wọn ṣẹ́gi tásì ń kàkàrò lórí tí wọ́n ní lọ́bẹ̀ tán fi wàrú ọwọ́ pẹ̀lú bá ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ajínigbé ní ìpínlẹ̀ Delta. Kálàyé mi má wàá pọ̀ jù, níṣẹ́ lọ́wọ́ dán wa yóò bá wa ṣe bẹ́ẹ̀ fi fọ́nrán fídíò ọ̀hún, yóò bá wa mú wọlé nígbẹ̀yìn gbogbo ìròyìn tèmi ó fi máa ṣe wípé títí dìgbà tá a fi máa pàdé, ire àtayọ̀ la fi máa pàdé lórí ìkànnì yìí. Ó dàbọ̀.
Account. The man was kidnapped on the 3rd of October 2025 at Oduke here in Asaba. But you will not believe that the suspect came all the way from Ihiala in Anambra State. Having committed the crime, they will go back to that place to hibernate. But we extended our investigation. Details of how we come about this, I will not be able to reveal because I know even some persons watching us right now may have one or two things in their mind. So we're not going to reveal our strategies to them. However, for want of time, Oga, what's your name?
My name is Cyprian Njanefo.
Okay, Cyprian, how old are you?
60 years.
60 Yes, he's 60 years old.
years.
Okay, the amount of money you received in your account was how much?
21 million.
21 million?
Yes.
Okay. This money, na money from what? Just tell me the truth. Wetin the money dey meant for?
This money, this my friend. There's a day where I dey do meeting with my brothers. He came to me and said that he need my account number. Somebody that will put some money there, so that if the person put money there, he himself will come and collect.
Okay, calm down. I know you have a lot of story to tell, but time, I always manage time, even though our audience usually complain. How many times has he collected your account number when they put this kind of money for your account? Just, I mean, like how many times now?
Once he collect my account number.
Which now the first one be this?
The first, he collected the account for account.
Okay, he just collect am. How many times he don put money inside when you give am? How many
I don give am money. I don give am money two times.
Okay, two times.
Yes.
This last money wey enter your account na how much?
21 million.
21 million. This 4 point something million naira wey dey for here now, which person account dem for collect am?
Na for my account.
From your account. Okay, have you been informed now that this money is part of the proceeds sent to you from the account number of one of the man wey they kidnap on the 3rd of this month? They don tell you say na money of person wey they kidnap, wey they send from your account to your account. Na say the person wey the money you receive so, say na money from person wey they kidnap, na your account they dey send am to your account. You never know.
I never know.
You never know. Then wetin you dey tell me here since?
The reason why I said that I never know, be say because I don't know that they kidnap somebody before the boy come
So when they put that kind of money in your account, you ask am wetin the money dey meant for?
No, before I give am the account.
Just answer me simple question. Did you ask him what the money was meant for? Yes or no?
No.
No. How much you don give am so far from that 20 something million?
Out of the 27, 20 something million, I give am 7 million.
7 million?
Yes.
Okay. So this one and the remaining one dey your account now?
I don't think whether there is money there because I give them those people wey arrest me.
Okay,
they collected my SIM, my ATM card.
We were told that so that they can place a restriction.
With my PIN number, everything.
Yeah, so that they can place a restriction on the account, and that is why we have some of this money. Okay, now when you don dey aware, say this money wey enter your account, so na for money of the person wey they kidnap, make dem take free am, now you send am put for your account. How do you feel now as a 60-year-old man?
I am not happy.
You are not happy?
Because if my friend tell me say na this kind people wan put this money for my account, I will never, never agree with him.
This is your friend, where e dey work?
Him dey work for Ogbaru side.
Okay, so as he dey work, As he dey farm, he look like person now wey be say if he do that kind of business, he go just get 27 million naira at a go.
the farm.
You and I don tey, how long you don know am now?
E don tey wey I know am.
Wetin be your name?
Name is Sunday Onwe.
Sunday?
Onwe.
How old are you?
49 years.
Okay, the person wey say make you bring this account number, who he be to you?
The person just came to that office.
Who you say he be? Wetin be him name?
Ezudo.
How long have you known him?
This year, earlier this year, wey him come.
Wetin you tell me say him be to the gang? You get wetin you tell me just now say the guy be to the gang?
The thing wey him be, na him be the oga patapata for that place.
Okay.
For that camp.
Okay, for the camp.
Na him be the oga patapata.
Okay, those wetin dem dey do for that camp?
The thing wey I know say wey dem dey do be say every summer times they go come, summer times they go come. I no know them truly.
It's okay. You say
But as he come dey there, he come coordinate everybody.
you were saying Oh yeah, calm down, calm down. Like you were telling me say they get how many number of guns there that
ALF Yorùbá TV.